Ṣẹlẹ̀ lágbolé àmúlòdùn, a máa sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí gbogbo ọ̀rọ̀ onípínyà kò ṣèpínyà, kí Yorùbá Nation wà, àwọn IBPO, kí Yíbò náà dá dúró tí wọ́n ń pariwo láti jọ ìpè káwúsá náà sì máa lọ nílò wọn tó lọ ní ìgboro. Àti wá ní àǹfààní láti bá àwọn òṣèré oníṣe sọ̀rọ̀ nípa èròǹgbà tiwọn náà lé lórí pé ṣé ká pín ni àbí ká dá dúró. Àwọn ní àǹfààní láti pàdé màmá mi, ìyá Rainbow Ìdòwú Philip. Àwọn náà ti fi èròǹgbà tiwọn hàn, àti Yomi Fash-Lanso àdúmàdó, òṣèré oníṣe lọ́kùnrin náà, tó pé àwọn ò dàgbà, pé àwọn ṣì ń kéré ni. Àmì náà sì béèrè wọn pé ṣé àwọn crawling ni? Ó ní ẹ àwọn crawling, àwọn àṣẹ mọ ẹyẹ bọ̀lápọ̀ ni. Àwọn náà fi èròǹgbà tiwọn hàn látàrí pé bí a ká pín àbí ká má pín, kí ni àwọn nǹkan tó dàbí àwọn ohun àbájáde gangan, àti pé ṣé tá a bá pín, ṣó máa jẹ́ gẹ́gẹ́ bí èrè fún wa àti mọ̀. Ẹ jẹ́ ká lọ pàdé àwọn òṣèré wọ̀nyí àti nǹkan tí wọ́n ní láti sọ nípa bí a ká pín àbí ká dá dúró àbí ká tó wá fìfẹ́ ràn àbọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń lọ ní ìgboro lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí lọ́wọ́lọ́wọ́, ìkànnì Kílárí Gbọ́ TV ti ní àǹfààní láti bá àwọn òṣèré wọ̀nyí sọ̀rọ̀ nípa bóyá ká pín tàbí ká ṣe fìfẹ́ lò láàrin ara wọn. A sì ní àwọn ìlú mọ̀ọ́ká èèyàn bíi Mama Rainbow, Yomi Fash-Lanso, Mọ́kàrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo náà ni wọ́n fi èròǹgbà tiwọn náà hàn lórí bóyá ká pín àbí ká ṣe wà ní ìṣọ̀kan gẹ́gẹ́ bí One Nigeria, tàbí kí Yorùbá dá dúró gẹ́gẹ́ bí Yorùbá Nation, IBPO Yibo Nation, tàbí kí Haúsá náà dá dúró gẹ́gẹ́ bí Haúsá Nation. Ṣé ká pín ni àbí ká dúró? Ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ẹnu wọn.
Tó bá pẹ́ tó máa kàn nìyẹn, tá pé nǹkan tó kàn nìyẹn, ẹ jẹ́ a máa lọ. Tí ò bá sí, tí ò bá sọ́nà àbáyọ mọ́, ẹ má yẹ ká máa tọ́ra wọn, ẹ má yẹ ká máa tó máa fi ẹ̀kọ́ máa tọ́nà fúnra wa mọ́. Tí ò bá ti sọ́nà àbáyọ, tọ́rọ̀ ò bá yéra wa mọ́, tá àrójú tu ẹ̀, ẹ jẹ́ ká máa lọ lọ, kó máa lọ lọ ẹ̀. Kì í ṣe àwa nìkan ló máa kọ́ ṣẹlẹ̀ sí ní tó bá wọn kẹ́ ní, àmọ́ kì í ṣe orílẹ̀-èdè ló máa kọ́ ṣẹlẹ̀ sí káàkiri àgbáyé ni. Ìlú tẹ́gbẹ̀rẹ̀ Amẹ́ríkà lè ní sí wọ́n pọ̀ náà tẹ́tẹ́lẹ̀. Ara wọn ní Canada ti kú, ní Chile ti kú, ní Mexico ti kú, wọ́n kú bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká tọ́ra wa mọ́. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe máa rí o, tẹ́lẹ̀ wò bá yéra wa mọ́ o, táàrọ̀ ọ̀nà àbáyọ tó wà lẹ́yìn, ẹ jẹ́ ká máa lọ.
Ẹ jẹ́ àfìfẹ́ ṣe é. Ọlọ́run sọ wípé òun ò ní payé rẹ́ níwọ̀n ìgbà tí ẹ bá ti ń rí Òṣùmàrè èyí tó ń jẹ́ rainbow, ó lóun ò ní payé rẹ́. Nígbà tó Ọlọ́run ti pa wá rẹ́, ká fìfẹ́ ṣe. Àwọn àgbà wa kàn pé àwọn Haúsá, Ìgbò, Yorùbá, kàn pé wọ́n jọ, kàn bá wọn sọ̀rọ̀. Gbogbo ara wúlò fúnra wa. Ẹran wọn látọ̀ mọ́ọ̀dé Nàìjíríà wọn níta mọ́ọ̀dé kínní kan, àwa náà láwọn kọ̀ọ̀kan náà tá à ń ṣe náà, ọmọ wa dẹ̀ kún lọ́hùn. Mo bẹ̀, mo bẹ̀, mo bẹ̀bẹ̀, kán bá wa ṣe, kán bá wa bẹ̀, kó ìjà parí.
Wọ́n máa ń pọ̀ òwe kan pé no man is an island. Sórí ká jọ ká fọwọ́ wẹ ọwọ́, òun lọ́wọ́ fi ń mọ́. Ká dẹ̀ ṣe, ká dẹ̀ jọ sowọ́pọ̀ ní nǹkan fi ń da. Wọ́n dẹ̀ tún máa ń pòwe kan pé àgbájọwọ́ fi ń sọ̀yà, ọwọ́ kan ò lè gbẹ́rù dórí. Tá a bá ro gbogbo yẹn, ó yẹ ká bira wa ń pé ṣá ní láti pínyà.
A máa sọ̀rọ̀ nípa kòṣọkùnrin kòṣobìnrin Bobrisky tí gbogbo olólùfẹ́ mọ̀ gẹ́gẹ́ bí Idris Okunleye, ẹni tó jẹ́ pé ọkùnrin ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ ní báyìí ṣe ni ó múra bí obìnrin. Bákan náà, a tún fẹ́ sọ̀rọ̀ nípa arákùnrin tí a mọ̀ sí James Brown, orílẹ̀-èdè Nàìjíríà, kò ń ṣe èyí tó ń ya àwòrán sinimá ọlọ́kọ̀jọ̀kan nílùú òyìnbó, àmọ́ tí ilẹ̀ wa ń bá ẹ̀ gangan, òun náà la fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, nítorí pé ní nǹkan bíi ọ̀sẹ̀ mélòó kan díẹ̀ sẹ́yìn ni Bobrisky àti James Brown wọ́n jọ ní ìjà lórí ẹ̀rọ ayélujára, tó jẹ́ pé àwọn méjì bẹ̀rẹ̀ sí ní fara wọn títí débi pé Bobrisky sọ pé òun máa rí dájú wípé arákùnrin James Brown wọ́n lọ sí ọgbà ẹ̀wọ̀n. Ó ṣe fídíò ní òun ò ṣe bí Bobrisky, kódà kan tó wà lábẹ́ òun ṣiṣẹ́ báyìí òun tí ì lọ lọ́pọ̀lọpọ̀ gbọ́n ní kí nìdí tó máa fi dàbí Bobrisky. Gbogbo fídíò náà sì bẹ̀rẹ̀ sí náà ní ìgbótá pé àwọn èèyàn kan sọ̀rọ̀ sí Bobrisky pé ah, Bobrisky kò yẹ kó ṣe báyìí, kàkà bẹ́ẹ̀ ṣe lè kódà ibi màmá àṣàlẹ̀ fún arákùnrin James Brown ni. Àmọ́ James Brown wọ́n kò jálẹ̀, ó ní pé òun ò ṣe bí Bobrisky, ó ní òun kàn fẹ́ ṣe brand influencer ni. Àmọ́ kò tó yà ọ́ lẹ́nu báyìí ni wípé a ti ń rí arákùnrin tó múra bí obìnrin dáadáa, bó ṣe ń lẹ́wọ̀n ojú ló ń ṣe òun ló ń ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n kí wọ́n ní nǹkan tí a fẹ́ fi gbogbo ẹ̀dá lé lórí, bí kì í ṣe pé a ti ní àǹfààní láti pàdé arákùnrin, ó sì sọ̀rọ̀ dáadáa lórí nǹkan tó ṣẹlẹ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn àti Bobrisky. Nígbà yẹ ká fún yín fídíò ìkẹgbọ́ láti ẹnu James Brown. Àbọ̀.
Hey darling, I saw a video going viral saying Kayamatas, Kiniko Kinikon, cross dressers are taking husbands away. That's a lie. I use Kayamata and it works for me. I have good people, businesses, brands. Yes!
Ìjà tó bẹ́ sílẹ̀ láàrin kò sọkùnrin ṣobìnrin Bobrisky àti James Brown, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà níbí báyìí tó jẹ́ òṣèré oníjó adẹ́rìnpòṣónú James Brown, tí orúkọ tí ìyá àti bàbá sọ jẹ́ gẹ́gẹ́ bíi James Obialo. Àwọn èèyàn sì mọ̀ pẹ̀lú orúkọ báyìí wípé "They Did Not Cut Me". Wọ́n bí láàrin ọdún 1999, ó sì gbajúmọ̀ látàrí èdè òyìnbó tó sọ nígbà tí ọwọ́ àwọn agbófinró tẹ̀ ẹ́ níbi òde gay party ní Kelly Ann Hotel nílùú Ẹgbẹ́dá lọ́dún 2018. Ibẹ̀ ni ó ti sọ òyìnbó yìí tó sọ pé "They did not cut me." Orúkọ àti òyìnbó tó dárúkọ yìí ló wá sọ di gbajúgbajà àti ìlú mọ̀ọ́ká lónìí. Àmọ́ ìjà tó wà láàrin James àti Bobrisky bẹ̀rẹ̀ nígbà tí Bobrisky fi ẹ̀sùn kan James Brown wípé ó ń jí àṣà òun, èyún "copying my content" lédè Gẹ̀ẹ́sì. Bobrisky ní kí James dẹ́kun àti máa ru irú ìwà bẹ́ẹ̀ tó bá fẹ́ bá ara rẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n. Ẹ̀rọ ẹ̀wọ̀n náà ló bá James tí ó sì fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí Bobrisky ní ìkọ̀kọ̀, tó sì jẹ́ pé Bobrisky tú gbogbo ọ̀rọ̀ àṣírí ìkọ̀kọ̀ tó fi ránṣẹ́ sí sí ojútáyé, níbi tí àti rí James tó fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí Bobrisky báyìí pé, "Àǹtí mi, I am sorry for what I said, please forgive me," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bobrisky sì wá fi ọ̀rọ̀ ìgboyà lé lórí pé yóò pẹ́ ní ẹ̀wọ̀n pẹ̀lú HIV rẹ̀ tó sọ wípé òun ní nípa bí ọdún mélòó kan díẹ̀ sẹ́yìn, nítorí pé nígbà tí ọ̀rọ̀ gay party náà ṣẹlẹ̀ nílùú Ẹ̀gbẹ́dá lọ́dún 2018, níṣe ni arákùnrin sọ wípé òun ní àrùn HIV nítorí pé òun kó láti ara ìyá tó bí òun lọ́mọ. Ẹni tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ náà ni James Brown. Ṣùgbọ́n lẹ́yìn tí gbogbo ọ̀rọ̀ náà ti kúrègbé tó kúrègbè, James Brown sọ wípé òun kàn fi parọ́ ní wípé òun ò ní àrùn HIV. Ṣùgbọ́n ó dàbí pé Idris kò ṣọkùnrin kò ṣobìnrin, Bobrisky kò gbàgbé nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun ló mú kó rántí kó sọ fún un pé pẹ̀lú HIV rẹ̀ tó ní. Ṣùgbọ́n James ní pé òun ò ní HIV, ó sì ń búra múra mi lọ́yọ̀ jẹ́dẹ́ pé òun ò dàbí Bobrisky o, òun kàn ṣe tòun ni, kódà nǹkan ọmọkùnrin òun ó sì ń ṣiṣẹ́ dáadáa. Àmọ́ nǹkan tó ya àwọn orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nu wípé bí Bobrisky náà ṣe bẹ̀rẹ̀ nígbà kan náà rí nìyẹn, tó sọ wípé òun kì í ṣe obìnrin, pé òun kàn fi ń ṣe iṣẹ́ òun ni.
No, I'm not mimicking anybody. I don't even care who that is, but I'm not mimicking anybody. I just believe everybody should do what they do. And trust me, the sky is enough for everybody. If the Americans can support themselves, trust me, we'll get there. Yeah. Very bad, very bad. But I believe that if we push it on our faces, if we do the right thing with the brand, teach, direct a message, because my message is confidence, courage, and believing in yourself, believing you can rise from the ashes. Shigam say that's what message I'm passing through. So if you want the right message, I think Nigeria will accept us.
Ní àbúṣe lágbèlè amúlùdùn, a máa sọ̀rọ̀ nípa àdúmàdọ́ǹdọ̀rẹ̀ òṣèré lọ́kùnrin Lateef Adédìméjì onígbà ìmọ̀ ọlọ́kan òjọ̀kan, nítorí pé kò sí pátí ẹ̀fún nínú sinimá tí kò ní kópa nínú rẹ̀. Ó mọ̀ ké, ó mẹ̀rìnrín, ó ń ṣe bí ọkọ àtàtà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Arákùnrin náà ni ó sọ wípé ó máa ń rẹ àwọn náà gẹ́gẹ́ bí òṣèré, pé kí àwọn olólùfẹ́ kí wọ́n jọ̀ọ́, kí wọ́n túbọ̀ máa fi ìgbìyànjú láti fi ìfẹ́ hàn sí àwọn, yálà pé kí wọ́n máa sọ̀rọ̀ ọlọ́kan-ò-jọ̀kan sí òṣèré, pé bó ti jẹ́ pé àwọn náà máa fi ẹ̀rín sí ẹ̀yin olólùfẹ́ lójú, ẹ máa fi ẹ̀rín sí àwọn náà lójú, tó pé gbogbo nǹkan tí àwọn ṣe yìí náà, ó ní kò rọrùn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló yẹ pé àwọn náà máa ń ní àwọn ìjákulẹ̀ ọkàn látàrí gbogbo àwọn nǹkan tí wọ́n ti là kọjá nílé ayé, ṣùgbọ́n kò máa fẹ̀yìn sẹ́nu kẹ́yìn náà ṣe kíni kẹ́lẹ̀ smiling. Ó máa ń rẹ̀ wá, ó sì máa ń sú wa. Òṣèré lọ́kùnrin Lateef Adédìméjì ké síta lóhùn rárá gẹ́gẹ́ bí nǹkan tí ó sọ wípé ọ̀rọ̀ lágbára, ó sì ṣe pàtàkì sí àwọn lọ́pọ̀lọpọ̀. Ìdí nìyẹn tí òun máa fi ń gba àwọn òṣèré àti ìlú mọ̀ọ́ká ẹlẹgbẹ́ òun ní ìmọ̀ràn, pàápàá jùlọ àwọn gbajúmọ̀ òṣèré nílò pé ká máa fún wọn ní ìbọ̀wọ̀, ká sì fìfẹ́ hàn wọ́n dípò búbú wọn. Bákan náà, ó tún sọ wípé nínú ọjọ́ mẹ́ta yìí òun máa ń lọ sí ilé, ó sì ti máa ń rẹ òun lọ́pọ̀lọpọ̀, síbẹ̀ òun máa fi ẹ̀rín sí ojú, òun sì máa ń rẹ́rìn-ín, tó jẹ́ wípé àwọn olólùfẹ́ tó ń lójú móhùnmáwòrán wọn máa rí ẹ̀rín náà láti fi gbà wọ́n ní ìyànjú síwájú sí i. Àmọ́ nǹkan tí ó ń gbìyànjú láti fà jáde nínú ọ̀rọ̀ rẹ̀ ni wípé táwọn èèyàn bá nífẹ̀ẹ́ àwọn nítòótọ́, tẹ́ sì jẹ́ fáǹsì àwọn tòótọ́, ẹ gbà wọ́n ní ìyànjú, kí ẹ sì fi hàn wọ́n, kí ẹ sì bá wọn wí nígbà tí ó bá ní ìwúlò pàtàkì. Ẹ ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ìbọ̀wọ̀ àti ìwà ọmọlúàbí, kí ẹ má ṣe bu ẹnu àtẹ́ àti àbùkù lọ̀ wọ́n, nítorí pé ó máa ń rẹ àwọn òṣèré yìí náà nígbà mìíràn, ṣùgbọ́n wọ́n máa fi ẹ̀rín sẹ́nu láti mú kí inú ẹ̀yin olólùfẹ́ wọn kó máa dùn. Ẹ káàbọ̀ padà láti fídíò tí a fi ràn yín àti àwọn òròyìn tí ó ń lọ lábẹ́lẹ̀ náà tí a mú wá fún yín. Ní báyìí, a tún máa lọ tààrà lọ sí ọ̀dọ̀ ògbóǹtarìgì òṣèré oníṣe lọ́kùnrin Ògògó, tí wọ́n kí ìyàwó àkọ́kọ́ wọn kú ayẹyẹ ọjọ́ ìbí, àti wípé wọ́n tún wá kí ìyáàfin Àjọkẹ́ fún gbogbo àdúrótì wọn àti ìfaradà tí wọ́n nínú gbogbo àkókò ìgbéyàwó wọn láti bẹ̀rẹ̀ títí dé àsìkò tá a wà báyìí. Ẹ jẹ́ ká fún yín ní fídíò nípa Ògògó àti nǹkan tí wọ́n sọ. Taiwo Hassan Ògògó tí í ṣe àgbà òṣèré lágbèlè amúlùdùn Yorùbá, wọ́n sì tún jẹ́ ẹni tí ó kún fún ọgbọ́n àti ìwà ọmọlúàbí lọ́pọ̀lọpọ̀. A sì lè ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí àgùntàṣọ́lù àdùnmáàdán. Wọ́n ti jáde báyìí láti fi àwòrán ìyàwó àkọ́kọ́ wọn ránṣẹ́ sí ìta láti fi ṣe ìrántí ìgbà èwe pẹ̀lú aya wọn Àjọkẹ́. Wọ́n sì kọ báyìí wípé, "Mo rántí ìgbà ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́kùnrin tí ó já sí ìyanu látàrí ìrànlọ́wọ́, ìdúrótì ẹ̀ àti ìgbọ́niyé. Ilé ayé ò wá pẹ̀lú ìrọ̀rùn, àmọ́ ẹ̀rín àti àdúrà rẹ ló jẹ́ kí n máa tẹ̀síwájú," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Wọ́n sì kí aya wọn Àjọkẹ́ fún àdúrà àti bí ó ṣe jẹ́ ìyàwó àti ìyá pẹ̀lú jíjẹ́ olùrànlọ́wọ́ fún àwọn lọ́pọ̀lọpọ̀ gbogbo. Happy birthday to you, ìyá Àjọkẹ́ tí ń ṣe aya Àdúmáadán Taiwo Hassan Ogogo. Bó ṣe lálágbélé amúlùdún lé ní a máa sọ̀rọ̀ nípa òṣèré oníṣe lóbìnrin Rosie Meurer tí ó jẹ́ wípé ó fẹ́ ọkọ tuntun díkẹ́ tẹ́lẹ̀ rí, arákùnrin Ọlákúnlé Churchill. Àwọn méjì wọn ti jọ kí ọmọ tuntun jòjòló ọmọkùnrin káàbọ̀ sílé ayé, wọ́n sì pe orúkọ ọmọ náà ní King. Àmọ́ èèyàn ti bẹ̀rẹ̀ sí sọ wípé dàbí pé arákùnrin Ọlákúnlé Churchill kò tí ì gbàgbé arábìnrin tuntun díkẹ́ nítorí pé ó sọ ọmọ rẹ̀ àkọ́kọ́ ní King, ó tún sọ ẹlẹ́ẹ̀kejì lọ́kùnrin náà ní King. Kí wọ́n ní nǹkan tí a tún wá fẹ́ sọ̀rọ̀ lé lórí báyìí bí kì í ṣe wípé arábìnrin kan tó ń jẹ́ Uche Ogbodo òun náà lọ kí arábìnrin Rosie Meurer lórí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n èèyàn kan sọ wípé níṣe ni kò sọ òótọ́, ó ní yẹ kó bá a sòótọ́ ni. Àwọn èèbò Gẹ̀ẹ́sì máa sọ wípé call a spade a spade, ká kú sojú abẹ́ǹkò nǹkan tó ń gbìyànjú láti sọ ni. Ṣùgbọ́n méjì ti bẹ̀rẹ̀ sí ní fara wọn lórí ẹ̀rọ ayélujára láti sọ̀rọ̀ síra wọn wípé o ò sòótọ́ ọ̀rọ̀, ẹnìkejì náà ni pé ìwọ náà yẹ kó o kí ni kíyàn kó ewu ọmọ má máa sọ̀rọ̀ èébú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo nǹkan tó ń lọ láàrin àwọn méjì náà ní a máa fún yín lẹ́ka ìròyìn àwọn bọ̀ lórí ètò.
You push me around and play me like a pawn in a game of chess and you're telling me to take it easy?
Wọ́n sọ̀rọ̀ sí Uche Ogbodo lórí bí ó ṣe ṣe àpèjúwe arábìnrin Rosie Meurer gẹ́gẹ́ bí ọlọ́kàn mímọ́ nígbà tí ó kúkú ewu ọmọ tuntun jòjòló. Ọ̀rọ̀ ìkíni tí Uche Ogbodo fi kí Rosie Meurer tí ó fẹ́ ọkọ tuntun díke tẹ́lẹ̀ rí tó ń jẹ́ Ọlákúnlé Churchill tí ó sì bímọ fún báyìí, ó dàbí ẹni wípé kò balẹ̀ rárá, nítorí Uche Ogbodo ṣe àpèjúwe arábìnrin Rosie Meurer gẹ́gẹ́ bí ọlọ́kàn mímọ́ tí àwọn èèyàn tó súnmọ́ sì lè sọ nípa rẹ̀ wípé òótọ́ ni. Àmọ́ èèyàn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ipe Ohangozi jáde láti sọ̀rọ̀ sí i, ó sọ báyìí wípé people can't call a spade a spade again. Pure heart indeed. Anyway, the arrival of a child is a good thing, so congratulations to her. Àmọ́ Uche Ogbodo tí wàá dá arábìnrin lóhùn báyìí wípé @IpeOhangozi, thank you madam, wish people well, you won't die. Ó sọ wípé ó ṣeun gan-an, àmọ́ tó bá kíyàn pé wọ́n kú oríire, ó lè kú sí díẹ̀. Ṣùgbọ́n dàbẹ̀ ni pé arábìnrin fi ń ṣàpèjúwe wípé nǹkan tí arábìnrin Rosie Meurer ṣe láti fẹ́ ọkọ ọlọ́kọ àti bí arábìnrin Uche Ogbodo ṣe ń pe arábìnrin Rosie Meurer gẹ́gẹ́ bí ọlọ́kàn mímọ́ kò balẹ̀ ní ọkàn arábìnrin yìí, sọ wípé call a spade a spade, ẹ má jẹ́ ká fi dúdú pé funfun.
The disrespect of walking into my home, it's unacceptable.
Hey, shut up! I told you not to cross me.
Are you walking out of the man? Bákan náà, bó ṣe lọ lágbèlè amúlùdùn, àwọn ọmọ ilé bíbí Nàìjà méjì, arábìnrin Katrina àti Nengi, àwọn méjì, ó dàbí pé arábìnrin Katrina fẹ́ máa fọgbọ́n sọ̀rọ̀ sí arábìnrin Nengi, nítorí pé níjọ́ mẹ́ta yìí náà ni arábìnrin Nengi náà ni ó ṣe ìpolongo nípa ilé tuntun rẹ̀ tó rà sí ìlú Èkó. Àmọ́ Katrina jẹ́ kó máa yẹ pé òun owó ara òun, owó tóun ṣiṣẹ́ kárakára tóun ṣe lòun fi kọ́lé òun, kò ṣe pé bí owó tóun rí lẹ́yìn bíbí Nàìjà. Kí ló fi ń ṣe? Ó ń dọ́gbọ́n sọ̀rọ̀ sí Nengi ni. Nígbà bó ṣe lọ nípa ìròyìn, àwọn méjèèjì náà máa fún yín lórí ẹ̀rọ ayélujára. Ṣé wọ́n jà tẹ́tẹ́lẹ̀ ni? Àwọn ọmọ, ẹ jẹ́ ká fún yín ní àwọn ọ̀rọ̀ tó lọ nígboro nípa wọn. Mo ra ilé mi pẹ̀lú owó tí mo ṣiṣẹ́ rí. Katrina fọgbọ́n ta sí Nengi bí ó ṣe ra ilé tuntun sílùú Èkó. Ọmọlé bíbí Naija lockdown tọdún 2021, àpọ̀nbẹ̀pọ̀ rẹ̀ Rebecca Nengi Hampson wá ilé tuntun sílùú Èkó. Àmọ́ ìròyìn náà ò tí ì balẹ̀ tí ọmọlé adíjedupò ẹlẹgbẹ́ rẹ̀ arábìnrin Katrina Adúmáadán ti fi ọba ọ̀rọ̀ lé ìròyìn tí Nengi fi ránṣẹ́ nípa ilé tuntun tí ó rà. Ó sì kọ báyìí wípé, "I bought my own home with my hand earned money before BB Naija, no comparison whatsoever." Wọ́n sọ wípé wọn lè fi ga àwọn méjèèjì gbára wọn nítorí pé kó tó di pé òun lọ sínú BB Naija òun ti ra lé tòun. Àmọ́ ní báyìí, níṣẹ́ ni Nengi ṣe ìpolongo ilé títí rẹ̀ tó sì ń fi igagbága fún pé kò ṣeé fi ń wéra wọn. Ẹ káàbọ̀ láti ẹ̀ka ìròyìn. Ní báyìí, a máa bọ́ sí lágbo òṣèlú. Lágbo òṣèlú nìyẹn, a máa sọ̀rọ̀ nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ń ṣe olùdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ onígbàálẹ̀. Àwọn náà ní àwọn ẹ̀ka Economy and Financial Crime Commission tí a mọ̀ sí EFCC, wọ́n fi ẹ̀sùn ìkówójẹ fi kàn wọ́n. Kí ni nǹkan tí ó fà á? Ẹ máa rí gbọ́ lẹ́ka ìròyìn. Ẹ tẹ̀lé mi ká lọ. Tẹ̀lé ẹ̀sùn tí wọ́n fi kan Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ó jẹ́ ọ̀gá àgbà ẹgbẹ́ òṣèlú APC, àwọn ẹgbẹ́ Economic and Financial Commission wọ́n ti kàn sí àwọn tí wọ́n ń jẹ́ CCB, tí ń ṣe Code of Conduct Bureau. Wọ́n sọ wípé kí wọ́n sọ gbogbo àwọn ìwé tí wọ́n fi sọ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó sí àwọn nǹkan ogún ìní tí wọ́n ní, èyí tí a mọ̀ sí asset declaration. Àwọn CCB tí ń ṣe Code of Conduct sọ wípé àwọn ò rí ìwé náà mọ́. Àmọ́ nígbà tí àwọn EFCC wọn kò fi ọba lé gbogbo ọ̀rọ̀ yìí, wọn ti gbà rárá, wọn jánu kúrò ńbẹ̀.
Ìgbà náà ni àwọn ẹ̀ka CCB ti sọ wípé àwọn ti rí ìwé ọ̀hún tí wọ́n lè fi ṣe asset declaration Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu látàrí ẹ̀sùn ìkónilówójẹ tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ nípa Aṣíwájú Bọ́lá Ahmed. Àmọ́ ní báyìí, àwọn CCB sọ wípé kò sí wàhálà kankan rárá, nítorí pé àwọn ti ṣàlàyé gbogbo nǹkan tí ó ń lọ sí gbogbo àwọn ọ̀rọ̀ àyídèyídè tí ó ń lọ nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nítorí pé ó lọ pẹ̀lú òfin àwọn tí wọ́n pè ní Code of Conduct Tribunal, CCT, ní ọdún 2007. Bákan náà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà ni wọ́n gbé, tó sì jẹ́ wípé ní ọdún 2007 yìí tí ń ṣe oṣù kọkànlá ọdún náà ni àwọn CCT àwọn náà lọ ṣe gbogbo àwọn ìwádìí wọn nípa gbogbo owó tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nínú ilé ìfowópamọ́sí wọn ní ìlú òkèèrè. Wọ́n sì lọ ní abẹ́ òǹkà mẹ́ta, èyí tí elédè Gẹ̀ẹ́sì ń pè ní tribunal three-man panel of the tribunal dismissed. Wọ́n sì mú ẹjọ́ náà, wọ́n sì kó kúrò ní ìgbà kejì nígbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fojú hàn ní ilé ẹjọ́. Kò sì sí nǹkan pàtó tá lè fi mú wípé Aṣíwájú jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn, èyí tí wọ́n pè ní the charges were defective and shoddy. Bákan náà, wọ́n sì ti sọ pé wọ́n ti bẹ̀bẹ̀ pé kò sí àwíyèyèdè nínú gbogbo nǹkan tí ó ń lọ báyìí. Àmọ́ ṣá, Sẹ́nitọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ṣe gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípínlẹ̀ Èkó sọ wípé àwọn kò ní wàhálà kankan nípa pé kí àwọn lè ṣe asset declaration àwọn níwájú àwọn CCT fún ìdí kan tàbí èkejì. Kò sì sí ìtumọ̀ kankan tó jáde nínú gbogbo àwọn àyẹ̀wò tí wọ́n ṣe fún àwọn èèyàn. Nothing meaningful came out of the trial. Gbogbo bá ṣe náà ni a máa mú wá fún yín ní ìkànnì Kílárígbọ́ TV. A ní wọn jù báyìí lọ lórí ètò tòní, nítorí pé àwọn ìgbà bọ̀ wọ́n sọ wípé àjò lè dùjù kó nílé má rílé. Tèmi tí àmọ̀nà Abọ́ládé lè mí jẹ́ mọ́ sọ pé ìbílẹ̀ ọ̀nà àmà fìdígbé ètò tòní rọ̀ sí. Àmọ́ ní báyìí, a fi àsìkò sílẹ̀ fún gbẹ̀yìn tẹ́fẹ́ polówó ọjà bí ẹ tẹ́fẹ́ bá a dòwò pọ̀ nípa ti àwọn òde ọlọ́kan-ò-jọ̀kan. Ìkànnì Kílárígbọ́ TV àwa ń bẹ̀. Àbẹ́yẹ tó pé fẹ́ ṣe makeup fún ẹni tó sọ̀rọ̀ yìí, àbẹ́ fẹ́ ṣe ohun fún, ẹ fẹ́ rán aṣọ fún láti lọ sí àwọn òde tó gbajúmọ̀ dáadáa, kí a lè ṣe ìpolówó ọjà yín, nítorí pé tá a bá fi ọwọ́ wẹ́wẹ́ náà ni wọ́n fi ń mọ́. Ṣùgbọ́n kò ní jù báyìí náà nítorí gbogbo nọ́mbà àti ẹ lè fi pè wá sínú ọ̀nà lójú fọ́nrán. Tèmi tí àmọ̀nà Abọ́ládé lèmi jẹ́. Ó dọjọ́ mìíràn ọjọ́ rẹ̀. Ire o, gbẹ̀ngbẹ̀.